Ẹ kú dédé àsìkò yìí. Gbogbo ibikíbi tẹ́ bá ti ń gbọ́ mi, àwa ní Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. A kí yín o, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tiwantiwa. A kí gbogbo yín lọ́pọ̀lọpọ̀ láì yọ ẹnìkankan sílẹ̀. Ètò wa, ètò yín, òun náà la mú wá fún yín. Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ọ̀rọ̀ ìyànjú ni tí èmi gangan mú wá lówùúrọ̀ yìí. Ẹ wò ó, lábẹ́ bó ti ń kórí, lábẹ́ bó ti ń kórí, obìnrin tó bá gbọ́n, tó ní òye, ó mọ̀ yí pé gbogbo ohun tó bá ń fi marriage ẹ làkàlàkà, ó ti mọ̀ yí pé kò lè wá lójú lásán, bí kò ṣe wípé láti jẹ́ kó give up. Tó bá give up tán, wàá wá padà sí ẹgbẹ́ ẹ, kò sí kò lọ́kọ. Meanwhile, àwọn tí ò dẹ̀ lọ́kọ tó jẹ́ pé wọ́n sì fẹ́ marry, wọ́n wà níta. Ìwà tí wọ́n rí lọ́wọ́ ọkọ ẹ tó ti torí ẹ̀ sọ pé ó tó gẹ́, ò ṣe mọ́, obìnrin míì á rí ìwà yẹn, á tún embrace ọkọ ẹ̀. Wisdom, mo máa ń sọ, làwọn obìnrin nílò. Wisdom la nílò, torí pé tí ó bá ti ń ṣẹlẹ̀, tó ti ń rírú nǹkan bẹ́ẹ̀ yẹn, tó wá wò bọ́kọ́ tiẹ̀ má rí irú ẹ̀ rí, kó yẹ pé àkọ́kọ́ tó kọ́kọ́ rí nìyẹn, má wo ipò tó wà, kó wá ti torí ẹ̀ wò pé irú ìwọ̀sí wo ló ta bá ẹ̀ yìí. Tó bá kọ́ lórí ìwọ̀sí yẹn, rántí pé tó bá ti lọ fọkùnrin mi, ó ṣeéṣe kó jẹ́ èyí tó jù yẹn lọ, òun ló máa padà rí. Torí pé èṣù téèyàn ti mọ̀, ó máa sàn ṣe áńgẹ́lì tó ti gbúrò ẹ̀. Àti wípé wisdom, ọgbọ́n, ìmọ̀, òye, òun nìkan ló lè jẹ́ kí obìnrin kó bọ́ nírú àwọn challenge bẹ́ẹ̀ yẹn, because gbogbo nǹkan tíyàn bá ń ṣe láyé yìí, ìgbà míì wàá gbé pride sẹ́gbẹ̀ẹ́ kan, ìgbà míì wàá gbé position sẹ́gbẹ̀ẹ́ kan, because at the end of the day, gbogbo wọn yẹn kò ní nǹkan kan ṣe pẹ̀lú pé marriage àbí ìyàwó. O gbọ́dọ̀ kọ́kọ́ break ara ẹ̀ down. O ò ní sọ pé nítorí pé bó ṣe tó pé charisma ẹ gbé, tó o bá dá dúró láìsí ọkùnrin. Tó bá ń ronú bẹ́ẹ̀ yẹn, àìmọye obìnrin tó lè ronú bẹ́ẹ̀, tó dẹ̀ ti máa rí a lot, tó jẹ́ pé ó yẹ kó ti work out of her marriage long time, but ó mọ̀ yìí pé kí Ọlọ́run tó lè sọ pé àti ọkùnrin àti obìnrin ká papọ̀, ká máa gbé ní ìrẹ́pọ̀, ó ní ohun tó rí. Níwọ̀nba ìgbà tí ò bá ti la ẹ̀mí lọ, tó bá la ẹ̀mí lọ, ò ní dúró kọ́ ṣẹ̀ṣẹ̀ máa wàásù fún ẹ kó tó mọ ohun tó yẹ kó ṣe. Ọ̀dẹ̀ obìnrin òun ló sì máa ń dúró de pé ẹ ó yá, lọ kẹ́rù ẹ̀. Ìmí ìgan pàápàá, ó ti ẹ̀rẹ́ ni sọ fún, kò ní gbọ́. Torí pé gbogbo wa lọ́lọ́run fún ní wisdom. Gbàgbó gbàgbó gbàs lẹ́ni lọ́la, definitely ibìkan ló máa já sí. So èyí ò ní dúró kó ṣẹ̀ṣẹ̀ sọ fóun kó tó mọ nǹkan tó yẹ kó ṣe. But tí ò bá ti níyẹn nínú, àbá ibi tó ń lọ lọ́hùn-ún ní moment tó ti mọ story ẹ, tó ti mọ story ẹ, wọ́n ti mọ story already. Story ẹ yẹn, òun ni wọ́n máa fi, òun ló máa fi treat ẹ. Gbogbo ọkùnrin tó bá come your way, you just, ó kàn máa rí wípé ìgbà tó jẹ́ pé nǹkan kan náà ni wọ́n dà lù wọ́n ni. Wọ́n ò dá nǹkan kan náà lù wọ́n, nítorí pé wọ́n ti mọ story ẹ ni, wọ́n ti mọ story ẹ ni. Nǹkan kan náà ló máa máa ṣe. Ó ń tọ́ wọn ò lè rí peace kankan. Tó bá rò pé ọkùnrin kan wà níbì kan tó máa fún ẹ ní peace, you are just wasting your time, you are just wasting your time. Kí la mú wáyé? Àmú nǹkan kan wáyé, àdẹ́ni mú nǹkan kan lọ. Tó bá sì ń jẹ́ nǹkan tó jẹ́ pé, ah, just ohun tó máa báyé lọ, tí kò lè báyọ̀ dé ìjọba ọ̀run. Tó bá jẹ́ òun ló sì ń fàjà láàrin ọkọ àtìyàwó, mo believe wípé kò tí ì tó nǹkan téèyàn lè torí ẹ̀ kọ ọkùnrin sílẹ̀, torí mo máa ń sọ, kò sí nǹkan kan téèyàn mú wáyé, kò dẹ̀ sí nǹkan kan téèyàn máa mú lọ. Kò sí tó ṣe nìkan tí ò tó ṣe nìkan tí ò ti ṣe nìkan rí. Níwọ̀nba ìgbà tí ò bá ti la ẹ̀mí lọ, tí ò ní pé bóyá ó ń jọ blow gbàgbàgbòsgbàs, tí ò sí yẹn bẹ̀ àbà, she lè work things out. Ó sì lè work things out. Wàá dẹ̀ apply wisdom, wàá dẹ̀ lo discretion ẹ. Tó bá jẹ́ pé gbogbo life ẹ ló ti gbé fún tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó jẹ́ kó tó feel pé bóyá òun ló ṣe ń treat ẹ bẹ́ẹ̀ yẹn, wàá withdraw. Ọpọlọ ló máa lò, ọpọlọ òun ló máa lò, torí nígbà míì tí àwọn obìnrin bá ń ṣe nǹkan, a kì í fẹ́ consider àwọn ọmọ. Bó ṣe ń jó obìnrin ní ara yẹn, òun lòun máa sáré react. Rántí wípé tó bá ṣe tó ìgbà tó bá fi ọkùnrin yẹn sílẹ̀, ibikíbi tó bá lọ, bó tẹ̀sán pé ò ní má rì mọ́, ọkùnrin kan náà ló yìí máa bá ṣe. Ọkùnrin tó dẹ̀ ń bá ṣe yẹn, ẹ lè wọra yín bíi life boyfriend and girlfriend, kó jẹ́ pé bàbá ń yọ́ wá, ìyá bàbá ń wá sùn, ìyá òun lẹ̀ ń bá ká. Whatever tí bó ti lábẹ́ bó ti ń kórí, gbogbo ohun tó tiẹ̀ ń lọ lórí gbogbo àgbáyé, lóòótọ́ social media ń dákun kẹwàá máa, ṣùgbọ́n mo fẹ́ kí àwọn èèyàn ká máa wò yí pé social media tá à ń pariwo yìí, social media tá à ń pariwo pé ó ń ba nǹkan jẹ́ yìí náà, àwọn èèyàn náà ní social media ọ̀hún. Àwọn èèyàn náà fúnra wa, àwa là ń contribute oríṣiríṣi ìwà tí ò tọ́ sórí social media yìí. Ó ṣe báyìí fún mi o, kò gbogbo àgbáyé ló dẹ̀ ti gbọ́, mo gbọ́dọ̀ react kọ́ lè mọ̀ pé mi ò kì í ṣọmọ àlè. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ó tún ba gbogbo ìgbésí ayé, ó ba gbogbo nǹkan tó dáa jẹ́, nítorí pé wọ́n ti jù sórí social media. Ẹni yẹn náà, òun náà á fẹ́ react. Ibi tó dẹ̀ gbé react, ó máa over react, because in fact, mo fẹ́ lè ní 80% life wọn, social media òun ló dàbí ìgbà tó jẹ́ pé òun ló ń design life wọn fún wọn. Ordinarily, tí ò bá sí social media, ìgbésẹ̀ tí wọ́n máa gbé tí nǹkan bá ṣe wọ́n àbí tí wọ́n go through some challenges, ìgbésẹ̀ tó máa gbé ó máa yàtọ̀ tí kò bá sí social media. For the fact pé ó ti bọ́ sórí social media, wọ́n ti jù sórí social media, ó ti lọ káàkiri bẹ́ẹ̀ yẹn, ìgbésẹ̀ social media ló máa gbé, so that gbogbo àwọn tó ti gbé etí tó ti gbà tójú tó ti rí ẹ̀ náà, káwọn náà tó wá máa gbọ́ another thing wípé òun náà fúnra rẹ̀ ó ti ṣe kí ni, ó ti react, ó tútù ju bọ́ǹbù tiẹ̀. Ẹ jọ̀ọ́, níbo là ń lọ ganan? Ṣé onítọ̀ à ń gbọ́n sí ni àbá ń gọ̀ sí? Ó wá jẹ́ social media òun ló manipulate life a lot of people, because tá bá ní ká jókòó ká wò nǹkan bẹ́ẹ̀ lómi ṣe máa react tí nǹkan bá ṣe, tá bá yọ social media kúrò, bẹ́ẹ̀ kọ́ ló ṣe ń react, just because social media ó ti wà involved. Ìyẹn ló ṣe máa ń pariwo pé ẹ má máa gbé life yín wá sórí social media, but kò sí bó ṣe lè ṣe. Àwọn kan wà, bí wọ́n gbé life wọn sórí social media, àwọn èèyàn náà bá wọn gbé sí, nítorí pé status wọn, level wọn ti débẹ̀. Kì í ṣe gbogbo èèyàn náà ló máa ń dèdè gbé life ẹ̀ wá sórí social media. Àwọn kan wà abólóde fẹ́ lójú, àwọn fúnra wọn ló máa bá wọn gbé sí, tó yẹ pé without their knowledge gan, bó ti ṣẹlẹ̀ báyìí, as long as tó bá wà lára ǹdó, wọ́n ti gbé sí fún wọn. Àwọn yẹn sùn lọ. Kì í ṣe gbogbo ẹ̀ náà ló máa ń jẹ́ látọwọ́ wọn nìkan ló fi ń gbé sórí social media. Ìmí ìwọ àwọn ogun òtí ẹ̀wà wíwà, àwọn náà kọ́ máa bá pàdé ni. Bọ̀ síbẹ̀síbẹ̀, síbẹ̀síbẹ̀, ẹ jẹ́ ká máa apply wisdom.
Nítorí pé gbogbo ìgbà tó ń bẹ tó ń bá àwọn náà ń gbé sí fúnra wọn o, but táwọn èèyàn náà ń ṣe bẹ́ẹ̀ ló pọ̀ jù. Bọ̀ síbẹ̀síbẹ̀, nígbà tí wàhálà yẹn bá wá ṣẹlẹ̀, ẹ jẹ́ ká apply wisdom. Wọ́n ní àǹfààní kí ló jẹ́ fún ènìyàn kó jèrè gbogbo ayé yìí, kó dẹ̀ sọ ẹ̀mí ẹ̀ nù? Nígbà tí èèyàn bá ṣe gbogbo wàhálà, téèyàn ń ṣe gbogbo ẹ̀, tó ń jálàmbá, tó ń ṣe gbogbo ẹ̀ látàárọ̀ títí di kiri, wáì tó wá jẹ́ pé àwọn nǹkan tí ò tó nǹkan òun ló ń tàn máa tún wá máa fi tún máa apply unnecessary stress sínú life ẹ̀, because in the beginning ó lè look like pé that is the best solution to get out of your marriage, but I am telling you, tó bá máa fi dá àárín méjì, you will now see glaring pé, "Oh my God, you shouldn't have done it." Because there's one thing I do know: tí nǹkan bá ń gbóná fẹlifẹli, you don't react, you don't put action straight away. Èèyàn ò kí ń react nígbà tí inú bá ń bíyàn. Kò sẹ́ni tó lè react ní ìgbà tí inú bá ń bí tó máa ever react rightly. You will definitely react wrongly. Because sensibility ẹ̀ ó máa lack at that particular time tó ń bínú. Ó máa máa rí in another dimension, another angle. Bó dẹ̀ ṣe ibi tó ti rí yẹn, òun gangan òun ló máa fi apply reaction rẹ̀. Tó bá dẹ̀ ti lè move with that action, kò sí ni ó máa fumble ni. Ìyẹn ló ṣe jọ pé tíyàn bá ń bínú, ìsídà kó lọ wábì kan, kó tiẹ̀ kọ́kọ́, bóyá holiday ló máa lọ fún ni o, bóyá o máa wà níbì kan ni o, bóyá o kàn tiẹ̀ máa wà off for some time, so that by that time tí gbogbo ìbínú yẹn bá lọ, any action tó bá wá take ńgbà yẹn, wàá rí i pé positive ni. Jẹ́ pé as at that time tó ń tọ̀hún bínú, ò lè ever ronú débẹ̀, because gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀, tó ti dàbí ìgbà tó jẹ́ pé ó attribute mọ́ gbogbo nǹkan tó happen yẹn, òun ni Sátánì máa gbé wá sónítọ̀hún lórí. Because mo ti fẹ́ máa wò ó sí bí ìgbà tó jẹ́ pé àwọn èèyàn ò tiẹ̀ wá mọ bọ́n ṣe lè manage life wọn mọ́, wọn ò mọ bọ́n ṣe lè manage marriage wọn mọ́. The next thing is divorce, the next thing is separation. Kò sẹ́ni tí ò kì í rí ìṣòro, kò dẹ̀ sẹ́ni tí ò kì í rí challenges, but èèyàn máa grow ẹ̀ at a point in time tó bá lè jẹ́ kí sáà yẹn kó kọjá lọ, because nǹkan tí ò bá ti ń la ẹ̀mí lọ, tí ò dẹ̀ tí ò bá ṣáà ti la ẹ̀mí lọ, ó yẹ ká lè apply wisdom, nítorí kéèyàn máa rántí pé kò sí ni níwọ̀nba ìgbà tí ó bá ṣì wà ní level wípé ara ṣì máa máa béèrè fún, ọkùnrin yìí náà ló máa máa bá ṣe, ọkùnrin náà ló máa máa bá ṣe, ọkùnrin náà ló máa máa bá ṣe. Ọkùnrin náà lónítọ̀hún tún máa máa lọ mọ́, àbọ̀ ọkùnrin náà kan ló tún máa end up pẹ̀lú. Ìyẹn ló dẹ̀ wá worst jù, ìyẹn ló máa wá worst jù. Because eré grab and go lọ́ máa máa bẹ́ẹ̀ ṣe, káwọn náà tètè lọ grab tiwọn, kọ́ máa bá tiwọn lọ ni. Tó bá dẹ̀ máa, tó bá máa tásìkò tó máa bá tiwọn lọ, nǹkan tí ò fẹ́ wọ́n ti mọ̀, òun ló máa ṣe fún ẹ. Wọ́n dẹ̀ ti mọ̀ pé kò sí no máa spark. Tó bá dẹ̀ ti spark, kó máa ní káwọn gbélé àwọn ni. Meanwhile, nǹkan tó dẹ̀ fẹ́ ni àwa di pé wọ́n fi ẹ́ gbá game lọ́tún lọ́sì. Ẹ jẹ́ kí àwọn obìnrin, ẹ jẹ́ ká máa ní ká máa lo wisdom. Ọlọ́run fún wa wisdom, ṣùgbọ́n gànràngànràn garagara ó ti máa ń pọ̀ jù, ó máa fi ń cover wisdom yẹn. Jẹ́ ká máa ní sùúrù. Gbogbo nǹkan kọ́ lówó. Tó bá tọ́lọ́run bá kẹ́ ẹ, tọ́lọ́run gbọ́wọ́ ẹ sókè, kò ṣe nǹkan kan. Àyànmọ́ ni kádàrá àti kọ́ ni àti kọ́ mú ẹ, tẹ̀dá ayé kan ò dẹ̀ lè dá ẹ dúró. Ìwọ ni kò wá lo wisdom ẹ.
Gbogbo ohun tí ò bá ti tó yí pé tí ò bá ti la ẹ̀mí lọ, tí ọmọdé ti wà ń bẹ̀, èèyàn gbọ́dọ̀ wà careful kó tó react, because at the end of the day, devil tó ti mọ̀ yẹn, ó sì sàn ṣe áńgẹ́lì tó ti gbúrò ẹ̀. Ìwọ ló máa wá tú èrò ara ẹ̀ pa. Ìwọ ló máa tú èrò ara ẹ̀ pa. Bóyá o ti jọwọ́ lẹ̀ jù ni, wàá dẹ̀ rọra ṣe kí ni, ìwọ náà fúnra rẹ̀ wàá bẹ̀rẹ̀ sí ní ká òwú ẹ̀ ságbà. Gbogbo àwọn lọ loopholes everywhere tó ti fi jọwọ́ lẹ̀ yẹn, kí ló máa ṣe? A máa close chapter bẹ̀ díẹ̀ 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 díẹ̀. Òun náà gan á mọ̀ pé ìyàtọ̀ ti wà. Òun ló máa wá decide nínú ìyàtọ̀ tó rí yẹn, tó bá wá fẹ́ dúró àbí kò ní dúró. Òun decision tiẹ̀ nìyẹn, wọ́n kọ́ ló máa bá decide. Ìyẹn ò ní kẹ́ má ṣọkọ àtìyàwó náà. Òun ló máa decide pé nǹkan tó wá jókòó tì nìyẹn, kì í ṣe lọ́wọ́ ìfẹ́ òun, wàhálà àti ẹ̀dẹ̀ nìyẹn. Ìwọ ló máa apply wisdom tó máa mọ̀ nǹkan tó ń ṣe. Ìwọ ló máa mọ̀ pé gbogbo àwọn ọmọ tẹ́ bí sílẹ̀ yìí títí dé kan generation, ẹ fẹ́ kàn jẹ gbogbo ìyà tẹ́yìn ti jẹ mọ́ sóde àfọ̀. Ìwọ ló máa mọ̀ bó ṣe máa investment ẹ̀, ìwọ ló máa wá mọ̀ bó ṣe máa keep ẹ̀, tó máa keep ẹ̀, táwọn ọmọ náà lè dé wá bá, táwọn ọmọ náà lè dàgbà bá, tí ò ní sí pé àwọn náà tún bẹ̀rẹ̀ from scratch. Ìyẹn wá kù sí wọ obìnrin lọ́wọ́. But divorce is not the solution. Why divorce is not the solution is that ọkùnrin náà ló sì máa bá ṣe. Ọkùnrin tó yẹ pé bond ti wà láàrin ìwọ àti ẹ̀, ọmọ ti wà ń bẹ̀, pẹ̀lú ìtó yẹ pé kò sí ọmọ o, ẹ̀kàn jọ ń jẹra yín ni o. Jọ ń torí Ọlọ́run, sọ fún mi, plan rere wo ló fẹ́ bẹ́ẹ̀ ní tó fẹ́ kọjá tàwọn ọmọ tí òun náà ti lọ bí síbì kan? Ṣebí bóun náà ṣe máa jẹ tiẹ̀, òun ló máa wà náà. Káwọn ọmọ tóun náà ti bí kó tó dìpọ̀ pàdé ẹ̀, káwọn ọmọ tòun náà kó má ráre. So why tó kúkú mú gbogbo energy yẹn kó jẹ́ kí ẹni tí wọ́n ti bímọ fún yẹn kẹjọ máa battle pẹ̀lú whatever challenges, kẹjọ face ẹ̀, so that gbogbo energy yẹn wàá lè invest ẹ̀ sórí àwọn ọmọ tiẹ̀. Tó yẹ pé ó ti bímọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó dẹ̀ ti rí kó tó fẹ́ pé ó ti bímọ, ìyẹn yàtọ̀, ìyẹn yàtọ̀. Ṣùgbọ́n tó bá ti jù sílẹ̀, tó wá lọ fẹ́ ẹlòmíì, tíyẹn náà bá tún wá ti tún bímọ rí, tó ti tó yẹn náà ti lọ́mọ tiẹ̀ ń bì kan, ó lè expect now kó da àwọn ọmọ ẹnu nítorí pé wàá fẹ́. Kò possible now. Bóun náà ṣe máa grab tiẹ̀, tóun náà máa tún máa fi máa tún ayé tiẹ̀ àtàwọn ọmọ tiẹ̀ tó ti bí síbòmí, òun náà lòun náà máa rò now. Ìyẹn ló ṣe máa ń sọ pé èṣù tó mọ̀ ó yàtọ̀, ó sì better áńgẹ́lì tó ò tí rí, nítorí pé ọ̀rọ̀ ọkọ àti ìyàwó, ọ̀rọ̀ obìnrin àti ọkùnrin, ó gba wisdom. Àìmọye how many times la fi ń ṣe Ọlọ́run tó ń dáríjì wá? Níwọ̀n bàgbà tí ò bá ti la ẹ̀mí lọ, ẹ jẹ́ ká máa apply wisdom. Problem táwọn obìnrin máa ń ní sìn òun kojú wípé àwọn ìfẹ́ bí ìfẹ́ wèrè yẹn òun la máa ń fẹ́. Tí àbá dẹ̀ ti rí lọ́dọ̀ ọkùnrin báyìí, a máa ń bínú pé ọkùnrin yẹn ò dá mọ́ nìyẹn. Ṣùgbọ́n ẹ ti gbàgbé wípé you can never get everything you want in a man. Kò possible. The same thing náà ọkùnrin. Gbogbo nǹkan téèyàn ń fẹ́ láyè o ò lè rí lára ọkùnrin. Gbogbo nǹkan tó ń fẹ́ ọkùnrin náà ò lè rí lára obìnrin tán. Kò possible. Tí ò bá ti lẹ ẹ̀mí lọ, ẹ tolerate ara yín. Ìgbà mélòó gan? Ìgbà mélòó nílẹ̀ ní gbogbo nílẹ̀ ọ̀hún gan tí tó yẹ gbogbo orí àti máa funfun? Wàá ṣẹ̀ṣẹ̀ gbà yẹn lè iṣẹ́ ìfẹ́ máa gbé gbà pé oṣù tún fẹ́ tún lọ máa kọ́ kélé máa bẹ ẹ̀sùn kítọ̀ máa wọ kítọ̀ máa wá kítọ̀ máa wá kọ́ máa di pé wọ́n é kínní.
Because tara bá ṣì ń béèrè fún tó ń tọ̀ ń ṣì wà ní level yẹn, kò sí ni o lè bá kan ṣe sìn láàrin ọdún 2, kó má tún bá ṣe mọ́, kó tún mú mi wáyé tó kúkú dúró lórí devil tó mọ̀ tó sì better angle tó ti gbòòrò. Ìwọ ló kàn máa apply wisdom ẹ̀. Tó bá fi kan sílẹ̀ tó ní bóyá nítorí pé ó lágbèrè lára, èyí tó tún máa lọ gbé yẹn ló tiẹ̀ máa worst jù. Ìyẹn ló máa worst jù nítorí pé ó ti mọ gbogbo story ẹ̀. And because at the end of the day, ṣò tún máa pariwo sáfáyé ni pé òun náà ò tún dà. Ìwọ lọ́ máa rò pé ó ní lọ́wọ́ náà. Meanwhile, ìwọ kọ́ ló ní lọ́wọ́, ṣùgbọ́n o apply wisdom. O kàn ń gbọ́ kùkù òjò, ó dẹ̀ ń domi agbádá nù. Tójú ọ̀hún ò bá wá rọ̀ mọ́ ńkọ́? Tó bá ní bó ṣe máa rí nígbà tó bá fi kan sílẹ̀, tó nǹkan tí wọ́n ń wò, tó ń visualize, tó ń program sínú orí ẹ wípé bó ṣe máa rí nígbà tó bá fi yẹn sílẹ̀, ó lè má rí bẹ́ẹ̀, ó lè má rí bẹ́ẹ̀, kó wá worst. So àwọn obìnrin a gbọ́dọ̀ máa apply wisdom. Kò sí nǹkan tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà tí ò bá ti la ẹ̀mí lọ. Àti pé obìnrin tó bá gọ̀ láyé, tó tún fẹ́ lọ gọ̀ lọ́run, òun ló máa fi ọkọ ẹ̀ sílẹ̀ nítorí pé ọkọ ẹ̀ ṣàgbèrè. Nítorí pé tó o bá fi ọkùnrin sílẹ̀, ọkùnrin náà ló máa gbé. Ọkùnrin tó dẹ̀ máa gbé, ó ti gbọ́ story ẹ̀, kò sí ní ó tún máa fi rú ẹ̀ lò ẹ̀, torí pé àwa máa fẹ́ kọ́ káyé máa rò pé ìwọ ló ní lọ́wọ́. Ó máa fún the next ọkùnrin tó ń bọ̀ ní freedom, ó máa fún ní power. Kò tẹ̀ ló fẹ́ má rì mọ́. At the end of the day, ìwọ ló ń lose out now. Ìbá wọn ń ṣe nǹkan tó ní ṣe, wọ́n dẹ̀ ń bá tiwọn lọ. Táìmù tó dẹ̀ ń ṣe nǹkan tó ní ṣe, tó ń dùn ẹ́ nínú nǹkan tó fẹ́ yẹn, wọ́n ń gba gbogbo nǹkan tó fẹ́ gbà. Come on, have a rethink. Nǹkan tó bá mọ̀ pé ó máa pé ẹ, ó máa pé àwọn ọmọ ẹ, òun ni ó yẹ kí obìnrin máa ṣe. Kì í ṣe nǹkan tó máa pé ìwọ nìkan. Kò tiẹ̀ lè pé ẹ náà àti obìnrin, torí pé ọkùnrin lọkùnrin máa máa jẹ́. Have a rethink. N tí ò tó gbé ènìyàn ṣubú, tí ò tó gbé obìnrin ṣubú, ẹ má jẹ́ kó máa gbé wa ṣubú, nítorí pé àìní sùúrù, a dẹ̀ kì í apply wisdom. A máa ń fi agbára, power, a máa ń gbé sórí decision tí ò dẹ̀ tí tó dẹ̀ máa ń kó ìyà jẹ obìnrin lọ́jọ́ iwájú. Níbo lọ tí ń kẹ́dì ìyálẹ̀? Níbo ni ṣe ò sí? Níbo ni ò ti sí ìṣe? Kò sí. Ṣebí ẹni tó jẹ́ ẹni tó bá ẹni tó jẹ́ olókìkí àbí tó jẹ́ pé gbogbo èèyàn ti mọ̀, òun lè ẹ̀yìn ń gbọ́ story ẹ̀. Èyí tí kò àwọn tó tiẹ̀ pariwo ara wọn síta àbí tó hàn lókìkí tó yẹn, tí ó dẹ̀ ń ṣẹlẹ̀ nínú ilé tiwọn, tó dẹ̀ ṣe happy because wọ́n apply wisdom. Òkìkí ń gbà míì, òkìkí ń gbà míì, ó máa ń jẹ́ kéèyàn take wrong decision, torí pé onítọ̀hún á fẹ́ show power téèyàn ò dẹ̀ need. Tí obìnrin ò bá break ara ẹ̀ down, kò sí ó lè fi gba àìmọye nǹkan lọ́wọ́ ẹ̀. You get to break yourself down irregardless of the level, the status that you find yourself. Nígbà míì gan, owó ó máa owó máa owó èèyàn máa owó máa ń wá ńgbà míì láti fẹ́ fi obstruct a lot of things nínú ayé onítọ̀hún, because you won't see any other valuable things again. Nǹkan tó kàn máa máa rí, o ò ní rí nǹkan tó jẹ́ pé tó wà mọ́, tó make sense. Tó máa add more value sínú ayé. Ò ní rí, ò ní positively, ò ní rí ohun tó máa rí ojú owó yẹn nìkan lọ. Owó yẹn nìkan, level tó ń lọ pẹ̀lú owó yẹn, òun nìkan ló máa máa rí. And there are other things tó tún wà more valuable than owó. Lóòótọ́, kò sí tí wọ́n máa ṣe láyé tówó bá lack ńbẹ̀, Kò complete, but àwọn nǹkan kan wà tó tún ju owó lọ, tó yẹ pé tí èèyàn bá wá ní owó ọ̀hún, tí èèyàn bá wá ní nǹkan yẹn, ìrònú yẹn ó máa wà ń bẹ̀. Gap yẹn ó máa wà ń bẹ̀. Because endurance tó ń pariwo yìí nínú ìgbéyàwó, ó carry a lot of things tó attribute mọ́, tó so mọ́. Ó carry a lot of ó wà in a full package ni, tó yẹ pé tó bá ní kó máa break ẹ̀, kó máa break ẹ̀ ní kọ̀ọ̀kan, kó máa break ẹ̀ ní kọ̀ọ̀kan, endurance ó pọ̀ lára a lot of things tó lè mú kí ìgbéyàwó dàrú ni téèyàn bá lè endure. Ọkùnrin tí wọ́n ń wò wípé kò dáa, èèyàn burúkú ni, nǹkan kan, tó bá jù sílẹ̀, obìnrin mi ló máa gbé pen and paper tó máa kọ application sí. Ibi tílé ayé level tílé ayé wà sí nìyẹn. Àwọn yìí náà lọ́dẹ̀ máa kọ́kọ́ bẹ́ẹ̀ fẹnu bàjẹ́ because wọ́n ti ẹ̀ fẹ́ kó kúrò ń bẹ̀. Ṣé wọ́n nìkan ni kúrò ń bẹ̀? Káwọn náà kọ káwọn náà gbabẹ̀ kọjá. Bóyá ọgbọ́n pàápàá lọ́pṣtẹ́kù wọn, wọ́n ti fẹ́ gbabẹ̀ kọjá tipẹ́. Èèyàn kì í mọ, èèyàn kì í appreciate nǹkan tó bá ní until tó bá lose ẹ̀, because nǹkan tó wà lẹ́kàwọ́ ẹ̀, báwo lè fẹ́ appreciate ẹ̀? Ó ní rí level value nǹkan yẹn now because it's in your palm until ó dìgbà tó ń tọ̀ òun tó bá slip out of that person's hands, tó bá wá tó wá try ẹlòmíì, ló máa rí i pé, ah, àwa da ọ̀rọ̀ obìnrin náà á máa dàbí ìgbà tó jẹ́ pé I just want to be on my own, I just want to be on my own, gbogbo kíní kan kíní kan, because o apply wisdom, o ní sùúrù, o ní sùúrù. Kò sí nǹkan tó ṣe nìkan tí ò tí ì ṣe nìkan rí. Ìgbà tó bá ti la ẹ̀mí lọ, come on now, ẹ wá apply wisdom, fi wisdom kó tún fi gbé nǹkan ẹ sókè. Tó bá ti apply wisdom, tí boundary ti wà tó, because before, bóyá, well, at the end of before, gbogbo nǹkan ó kàn jọwọ́lẹ̀ ni. Ìwọ ló máa mọ bó ṣe máa tú èrò ara ẹ pa. You don't wait for anyone to tell you that. Rather than kó máa make drastic decision téèyàn máa padà wá regret, because ọjà tọmọ bá ti wò ó dòkúta láyé àti lọ́run. Kò lè dàbí pé bóyá tó ń tọ̀ nǹkan gborí jáde fúnra rẹ̀, bó tọ́mọ bá ti wọ́ bí ó ti dòkúta. So why are you wasting your time? Why don't you just build up that energy to do something more productive? Tá tún bẹ̀rẹ̀ sí ní tó tún máa gbé ẹ lọ sókè gẹ́gẹ́ bí nǹkan tó nítọ̀hún fẹ́. Rather than kó tún wá lọ tún wá, because the moment tó bá drop kan tó tún bó bá yá, just give yourself, tó bá tiẹ̀ lè dúró fún, tó bá lè mọ́ra dúró one year, bóyá bí one year or two, well, it depends. Torí àwọn obìnrin míì wà mọ̀ bá ṣe lọ́dún kan, àfi bí ìgbà tó jẹ́ pé gbogbo ogun tó wà láyé ó ti wó pa wọ́n. It depends on the type of nature tí tó nítọ̀hún ní. Ẹni tó túbọ̀ nù láìfẹ́ o mọ plan tó ní fún ẹ, ṣe bó máa appear like a saint náà ni. Ẹ jẹ́ ká wà careful, ẹ jẹ́ ká yára wa ń brain. Àwọn obìnrin, ẹ jẹ́ ká yára wa ń brain. Má ro bó ṣe bọ́kùnrin bẹ̀rẹ̀, má ro from the scratch, má ro gbogbo ibi tó ti mú ọkùnrin ńgbà míì. Ohun Ọlọ́run ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Má wò ó pé, ṣé ìwọ tí mo rí inú ẹrọ̀fọ̀ tí mo dẹ̀ wá fà ẹ́ ló wá ń ṣerú ẹ̀? Má rò ó. Tó bá rò ó fírúdùn fún wàá wọra dé egun. Ohun Ọlọ́run ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Ohun Ọlọ́run lọ́lọ́run lù ẹ́ fún agbára ẹ̀kọ́ àtòrí kan ṣe kan lọ́lọ́run pàápàá. Òun náà máa tún ní part tó play nínú life ẹ tó jẹ́ kí àwọn nǹkan náà kó ṣeé ṣe fún ẹ.
Torí pé obìnrin tí náà ò bá dùn kò lè, ó ṣeé ṣe kí progress yẹn kó má lè tètè lọ rapidly bó ṣe tètè lọ. Òun náà máa ní àwọn little little part tó play tí gbogbo ẹ̀ tó fi jọra wọn, tí gbogbo ẹ̀ wá papọ̀ tó fi ṣe é ṣe. Ẹ jẹ́ ká máa yára wa brain, àwọn obìnrin. Kò ní jù báyìí lọ lórí ètò yìí. Àwa ni Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ẹ ṣé púpọ̀, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin tí àǹtí wa. A kí gbogbo yín nílé lóko láì yẹ ẹnìkankan sílẹ̀. Àwa ni Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́. Ẹ ṣé púpọ̀ bá a lọ lórí ètò yìí àti ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Ẹ ṣé, adúpẹ́ o bàbá, adúpẹ́ o, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin fún ẹ̀yin náà o, adúpẹ́ lọ́wọ́ bàbá, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Ọlọ́run ọba tó ń jẹ́ kó ṣe ṣe fún wa o, nítorí pé kì í ṣe agbára wa bí kò ṣe agbára Ọlọ́run. Ọgbọ́n ìmòye tá a sì fi ń ṣe, Ọlọ́run á sì jẹ́ kó máa pọ̀ sí. Ọlọ́run ò ní filé àtọ̀nà ẹnì kankan wá sílẹ̀ o. Àwa la máa wá, ẹ̀yin la ó sì máa bá. Nígbà tó bá máa tún fi di ọ̀sẹ̀ tó ń bọ̀, tá a bá tún máa pàdé, àní pàdé ayọ̀, ànífẹ́ ẹnìkankan wa ṣàwátì o. Àtìlé àtọ̀nà wa, Ọlọ́run á bá wa máa mójútó o. Gbogbo rògbòdìyàn tó ń lọ lórí ọ̀rọ̀ marriage yìí, Ọlọ́run ọba bá wa pẹ̀tù sí. Àìní sùúrù àwọn obìnrin ni, àìmọ̀ṣe ọkùnrin ni, Ọlọ́run ọba bá wa yanjú ẹ̀, á jẹ́ kó ṣe ṣe, nítorí pé ẹlẹ́ran ara ni gbogbo wa, èèyàn ò ní rìn kórí máa mì. Ọlọ́run á ṣàánú wa, á fún alọ́gbọ̀n àti òye èyí tá a máa fi máa lékè, tá a fi máa. Ẹ ṣé púpọ̀, a dúpẹ́ gidigidi, a dúpẹ́ o. A ṣe é ṣe fún gbogbo wa o, kò ní ṣòro ṣe. Ẹ ṣé púpọ̀ o. Àwa yìí la ó máa bá o. Àwa ní Agbami Ìfẹ́, Agbami Ìfẹ́ TV. Ẹ ṣé púpọ̀, ó dìgbà.